Justice for Imole, justice for Mohbad. No justice, no peace. No DNA, no peace. No toxicology, no peace. My people, another shocking update for inside this very video wey una wan watch so.
No be small gbas gbos between Iya Mohbad, Miss Abosede and Wunmi Cynthia Adebanjo. Since my mama born me, make I use am sing. Since I was born and now I am getting old, I never see mother like this one since I was born. My eye never see this kind of mother like Mama Mohbad for my entire life. My people, no be small thing o, no be small thing. Eye dey really see. I talk am say this Mohbad case is really an eye opener. And I know say for Mohbad second coming to this world, e no go ever ever pray to meet this kind family wey e meet so. From mama down to wife, e no go ever pray to get them o, because im eye go don open. Because this im matter, e really also open people eyes out there to see say things really dey happen for inside life. Make I no take much of una time, guys. Make una come, make we gather watch this one together. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, abeg subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Guys, let's go there.
Àwọn bàbá yín làwa ń fẹ́ sìn. Ìta la wà, Wùnmí Wùnmí. Àwọn ìta la wà, we are outside. Ìyá yín, àwọn ìgbà tó ń fẹ́ bàbá Liam nìyẹn o. Ìta la wà, ìka kò wá wọ́n dì mọ́. Kí Mohbad sọ ẹyọ kan báyìí, abu ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ó mọ̀ gbà tí mo bí. Ṣé bàbá ẹ̀ mọ̀ gbà tí mo lóyún ẹ̀? Ẹ wá sọ pé ìwà justice of Mohbad. Ṣé justice of Mohbad nìyẹn? Ẹ̀yin olè bukọ, ẹ̀yin ìran kíran yìí, ẹ̀yin ìran máa ṣàǹfààní, ẹ̀yin ìkà, ẹ̀yin náà dẹ̀ máa rí sisi yín o. Ẹ̀yin náà máa kó sisi yín lọ́nà lágbára ṣe Olódùmarè. Lọ́la pé wọ́n ti sìn Mohbad, ẹ máa kó sisi bẹ́ẹ̀ ṣe ń fojú ọmọ yẹn ráre. Ìwọ náà dẹ̀ bímọ títí ẹ o, ó ń bọ̀ wá kàn wọ́n náà. Ṣe é rí tẹ́ ẹ̀ bá dẹ́yìn lẹ́yìn ọmọ mi tẹ́ni kan máa sin, tó bá ṣe pé Ọlọ́run kan ló fún mi, ẹ máa jàre. Ṣùgbọ́n tó yẹ pé Ọlọ́run ló fún mi ní Mohbad tí mo lè bí, kó lọ bí léèrè pé oṣù mélòó ni Mohbad wà nínú mi tó fi mọ̀ pé mo lóyún ẹ̀. Ẹ fẹ́ kí n tú àṣírí yín síta, ẹ máa ṣẹ̀sìn, àṣírí yín sì máa tú. Ibi tó mórúkọ àwọn ọmọ yẹn lọ, máa pe gbogbo wọn síta ń sìn. Bí léèrè pé kí ló mú mi sọ pé tó ní kí n wá ṣe tí mi ò lọ ṣe wọn àti ìyá Lọ́ládé. Ṣé torí pé mo dẹ̀ fi ilẹ̀ mú wò yìí mo tẹ̀lé bẹ́ẹ̀.
Now, ṣé gbogbo yín gbọ́ bẹ́ẹ̀ yẹn? Mo fẹ́ analyse ibi tó sọ yẹn fún yín. Ẹ jẹ́ kí n tún play fún yín. Ṣé gbogbo yín gbọ́ nǹkan tó sọ bẹ́ẹ̀ yẹn? Ó ní gbogbo yín, àṣírí yín ń bọ̀ wá tú. Gbogbo àwọn tá a jọ ṣe nǹkan pọ̀. Ìyá Mohbad ló ń sọ̀rọ̀, Princess Adé Abíóyè. Ṣé gbogbo yín gbọ́ nǹkan tó sọ? Màá tún bẹ̀ yẹn play fún yín. Ó ní gbogbo yín, àṣírí yín ń bọ̀ wá tú. Àwọn tá a jọ ṣe nǹkan pọ̀, mo yìí ń bọ̀ ń ta wá tú àṣírí. Mo fẹ́ ṣàlàyé bẹ̀yẹn fún yín. Ẹ jẹ́ kí n dá padà. Mo fẹ́ jẹ́ kẹ́ gbọ́, màá wá ṣàlàyé.
Ṣe é rí tẹ́ ẹ̀ bá dẹ́yìn lẹ́yìn ọmọ mi tẹ́ni kan máa sin, tó bá ṣe pé Ọlọ́run kan ló fún mi, ẹ máa jàre. Ṣùgbọ́n tó yẹ pé Ọlọ́run ló fún mi ní Mohbad tí mo lè bí, kó lọ bí léèrè pé oṣù mélòó ni Mohbad wà nínú mi tó fi mọ̀ pé mo lóyún ẹ̀. Ẹ fẹ́ kí n tú àṣírí yín síta, ẹ máa ṣẹ̀sìn, àṣírí yín sì máa tú. Ibi tó mórúkọ àwọn ọmọ yẹn lọ, máa pe gbogbo wọn síta ń sìn. Bí léèrè pé kí ló mú mi sọ pé tó ní kí n wá ṣe tí mi ò lọ ṣe wọn àti ìyá Lọ́ládé. Ṣé torí pé mo dẹ̀ fi ilẹ̀ mú wò yìí mo tẹ̀lé bẹ́ẹ̀ máa yí padà ni? Torí pé wọ́n pé ìrònú pìwàdà ṣì wà fún ẹlẹ́ṣẹ̀.
Now, ìyá Mohbad ló ń sọ̀rọ̀. Ẹ̀gbọ́n bàbá tó wà ní Amẹ́ríkà ló send voice note yẹn sí. Ìjọ tó rí bàbá lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló send gbogbo voice note yìí sí wọn. So ìyá Mohbad ló ń sọ̀rọ̀. Now, ṣé ẹ jẹ́ kí n ṣàlàyé ibi tó sọ páṣírí yín máa wá tú yẹn fún yín. Ṣe rí kí Mohbad tó kú, ṣe rántí pé gbogbo wa ń sọ pé kí létí bàbá ẹ bá bá mi kọ̀ǹkọ̀ ò pẹ̀lú nǹkan tí mo fẹ́ ṣàlàyé? Ṣé gbogbo yín rántí pa sọ pé kí ló dé tí bàbá, ìgbà tó ti rí pé gbogbo nǹkan tí Wùnmí ń ṣe fún Mohbad, kí ló dé tí wọ́n yà wọ́n, kí ló tó ń jẹ́ kí Mohbad fi Wùnmí sílẹ̀? Bàbá lọ ṣàdúrà ń gbà yẹn, ṣó ti yé yín? Ìgbà tí bàbá wa lọ ṣe àdúrà, ibi tí bàbá ti lọ ṣe àdúrà yẹn, ṣe ń gbọ́, wọ́n wá sọ fún bàbá pé nǹkan táwọn ń rí níwájú ọmọ bàbá, which is Mohbad, ipe obìnrin tó fẹ́ yìí o, Ikú ẹ̀ ló fẹ́ yìí o, ipe ikú Mohbad àtọwọ́ obìnrin ló ti máa wá níwájú Ọlọ́run àti ènìyàn. Bó ti ṣẹlẹ̀ ni mo sọ fún yín yẹn. Ẹ máa love and like. Ṣé ń gbọ́ mi? Ìdí tó fi sọ pé àṣírí wọn máa tún mò ń sọ fún yín yìí o. Bàbá wa bí ibi tó ti lọ ṣe ìwádìí yẹn, bàbá wa bí wọ́n pé kí la lè ṣe sí, because àwọn ti try káwọn yà wọ́n títí títí, ìṣe lọmọ yìí padà lọ bá ìṣe ló dà pé wọ́n fi remote control, wọ́n fi ń control ọmọ àwọn, pé as a matter of fact gan pé ọmọ àwọn ò báwọn bá pè pé kó wá rí àwọn, kò kí ń wá mọ́, pé àwọn ò dẹ̀ lọ sọ́dọ̀ ẹ̀, ipe táwọn bá lọ ń gbà mí gan, ó máa lóun ò sí lé. Ṣó ti yé yín? Ṣe ń gbọ́? Ẹ máa bá mi dì í mú o. Bàbá wa sọ pé kí ni bàbá aládùúrà yẹn lè bá wọn ṣe sí? Ṣe ń gbọ́ mi? Bàbá yẹn wá sọ pé nǹkan wà táwọn lè ṣe. Ó ní kí bàbá tó bá ti lè rí aṣọ Mohbad tó làágùn sí, wọ́n máa ṣiṣẹ́ fún ìpínyà máa wà láàrin òun àti Wùnmí. Ẹ bá mi dì, ẹ má bá mi dé mọ́lẹ̀. Ìpínyà máa wà, wọ́n máa pín òun àti Mohbad, wọn ò ní fẹ́ra wọn mọ́. Bàbá Mohbad wá dáhùn pé à ọmọ yìí kò fẹ́ rí mi àwọn nítàn, táwọn bá pè kó wá rí àwọn kò ní wá, táwọn bá lọ sọ́dọ̀ ẹ̀ gan, ó lè ní daddy mi, mò ń bọ̀ nísinsìn, á kàn fáwọn lówó mọ́tò, á jáde lọ. Ṣé ń gbọ́ mi? Ṣẹ̀dẹ̀ rántí pé mo sọ fún yín pé aṣọ tó làágùn sí lọ sọ pé wọ́n need? Bàbá Mohbad wá ní òkè nǹkan kù táwọn lè ṣe. Bàbá Mohbad wá pé ìyá Mohbad. Ìyá Mohbad tí ń gbàbọ̀dé fún Mohbad tipẹ́tipẹ́ o. Obìnrin yìí lọ́wọ́ sí ikú tó pa Mohbad sẹ́. Ìyá Mohbad, wàá káwọ́ sẹ́yìn rojọ́, wọ́n máa sọ̀kò pa ẹgbẹ́ yìí ni torí ó gbàbọ̀dé fún Mohbad. Ṣé gbogbo yín gbọ́ mi? Bàbá wa pé bàbá Mohbad. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ jẹ́ kí n block àwọn olórí burúkú apọ́kọ́jáyé. Mo rí block. Ṣé ń gbọ́ mi? Bàbá wa pé ìyá Mohbad, ó ní báyìí báyìí lọ sọ o, to the extent pé bàbá tún mú woman yìí lọ síbẹ̀, bàbá mú ìyá Mohbad lọ síbẹ̀. Ṣé ń gbọ́ mi? Ipe kó wá fetí ara ẹ̀ gbọ́. Ó dẹ̀ lóhun ti gbọ́, because òun ní access sínú ilé yẹn ju ọmọ ẹ̀ lọ, ju bàbá yẹn lọ ń gbà yẹn, because wọ́n ti ń fojú bàbá yẹn ráre, wọ́n ti ní dandan kó wá fẹ́ ya Mohbad padà, wọ́n ti ní kó lọ máa bá ya Mohbad sùn. Ṣé ń gbọ́ mi? Ìyá mo bàbá wa sọ pé nǹkan báyìí báyìí lọ́nìjò tí bàbá yẹn náà dẹ̀, bàbá yẹn náà sọ tí ìyá Mohbad gbọ́. Ìyá Mohbad dẹ̀ sọ pé òun ti gbọ́. Ṣé ń gbọ́ mi? Ó dẹ̀ lọ. Ìgbà tí olórí burúkú yìí máa lọ, bóyá ó lọ sọ fún Wùnmí ni o, kò yé wa. Aṣọ tó wá mú lọ kán fi ṣiṣẹ́ yẹn, àṣé kò kì í ṣe aṣọ tó ń làágùn sí tán need. Fake aṣọ Mohbad nìyá yìí lọ mú fún bàbá lọ fi ṣiṣẹ́ yẹn. Bóyá ká sọ pé ó ti máṣọ ìlágùn yẹn lọ fún ni, Mohbad lè má kú lẹ́nìí. Òun náà ló fẹ́ náà rẹ̀ sọ o. Ó sọ níbẹ̀ pé aṣọ fake lòun mú fún wọn, ó ń kà ní. Nǹkan tó ṣẹlẹ̀ ni mo sọ fún yín yẹn o. Gbogbo èyí tó sọ pé gbogbo wọn ń bọ́ta bọ̀ wá sọ̀rọ̀, jẹ́ kán bọ́ta wá sọ. Tí wọ́n bá pa irọ́ mọ́ bàbá yẹn, mo fún yín ní 7 days. Tí ẹ tọ́lọ́hùn ò bá ṣe yín yánmayànmá, kẹ má sin Ọlọ́run tí mò ń sìn mọ́. Ìyá Mohbad, gbogbo àwọn tó ń sọ pé ó fẹ́ wá sọ̀rọ̀, jẹ́ kán bọ́ta kán wá sọ̀rọ̀. Tí wọn ò bá sọ òótọ́ ọ̀rọ̀ yẹn, tí ikú bá tún kénu ilé wọn, tẹ́yẹ bá ké bí ẹyẹ, kò fọlọ́hún mi, kò fi bú mi. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn ò ṣe ń gbọ́ mi? Tó fi sọ pé àṣírí yín máa tú, àṣírí yín máa tú, àṣírí tó fẹ́ wá tú nìyẹn. Gbé bọ́ta, bring it on, ìyá Mohbad, bring it.
On daily basis, as we dey talk about Wunmi, na so we dey also talk about Iya Mohbad. Why would Iya Mohbad be this mean? Every day we dey talk the same thing, like say we dey do tautology. Eh? How can a mother be this mean? No matter wetin you stand to gain, does that now mean that you have forgotten so fast the pains you passed through, the joy of the motherhood, and everything attached to it? Why on earth is Miss Abosede doing this?
Because I so much believe say if only Iya Mohbad stand to her ground, say she needed justice for her son, e for dey more effective than that of the father, Papa Mohbad. Because they dey give listening ears more to mother's voice than that of a father. But no, you refuse vehemently that you will not and can never stand for your son. Rather, you will be against him with the people whom he questioned their trust for him before he finally kpai. Now people dey talk am say you know wetin kpai your son. Why? Because of your actions put together. They dey blame you, they dey call you, but you close your ear say nothing concern you. Since you don made up your mind, you don made up your mind. This is unfair. This is unfair. This is a guy that did not see you for 10 good years. He even said it, 10 years I no see mommy. He did not see you for 10 good years. And when you finally came and apologized, he forgive. Bought you so many things, get you a shop, generator. You said it yourself. Which of your pikin don do this one? And wetin dem wan give you wey pass that one wey your son don give you and wey im go give you if to say im dey alive? Make we dey think and make we dey fear God o. In everything wey we dey do, there is God o. Mama Mohbad, I just pray you realize yourself before it is too late, so that small Wunmi no go come lead you to a place where you go come dey do had I know at the end of the day. Because this one, e dey very, very touching. E get as e be for body. Even as I dey talk, e get as e dey be me as a mother. No now. No now. Mothers don't behave like this. If there's anybody that feels a child's pain and deep inside, is a mother's pain. But in your own case, I no sure say e be like say anything dey go down there o. E be like say you don use stone tie your chest, tie your heart together. Say nothing dey shele, nothing dey kpa. But in all, na one thing na im dey sure. I believe say if Mohbad get this justice, you go come back to your senses, and by then e go don too late. So as such, I still dey pray say make God no put Papa Mohbad to shame. Make him give am this justice wey him deserve. By the special grace of God, he will not be disappointed. My people, make una come also chook mouth for inside this matter. Wetin una think or wetin be una take? Let's interact via the comment section. See you guys in my next upload. Bye for now.